Hello everyone, welcome to Toyeen Talks. Welcome to all our beautiful subscribers. We say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the derogatory comments. Thanks for watching. Till I will see you in our next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
So àwọn ìjọba wa ni kán jọ kán ṣàánú wa, torí ìsàlámì bọ́n ṣe ń pa àwọn èèyàn bí ẹni pẹ̀dìyẹ nílùú yẹn, ìsàlámì bí àwọn ọmọ kéékèèké tí ò àwọn tó bá wọn ṣòwò
Obìnrin, ọmọdé obìnrin, girl child, girl women are the victims.
Bẹ́ẹ̀ ni, èmi ò rí bá àwọn bàbá tó ń ṣoògùn owó gan fún wọn, èmi ò tí ì rí millionaire nínú wọn kán sọ wípé babaláwo lélẹ̀ tó ti di millionaire.
That is it.
So sometimes gan mo máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé ṣoògùn owó wà?
Ah.
Because tóògùn owó bá wà, ilé babaláwo ò ní máa kò ní máa rí bó ṣe rí yẹn. Tóògùn owó bá wà, àwọn aláàfáà wọn ò ní máa rí bó ṣe rí yẹn. Ṣèyíkì, pásítọ̀, ọ̀gọ̀ babaláwo ló yẹ ká máa rí kán sọ pé àwọn ní number one tó lówó jù. Ọmọ kéékèèké, ọmọ 14 years, wọ́n ti ń tan ọ̀rẹ́, wọ́n ti ń lọ pa wọ́n. Àwọn wo ló ń rà wọ́n lọ́wọ́ wọn? Then tó bá ní wọ́n mú wọn mà, kí ni end ẹ̀? Beginning la máa ń rí, àkì ń rí end.
Wọ́n fi wọ́n sílẹ̀ ni. They are living there because they are working for the politicians. The guy mentioned it. So the politicians should come out and clear if they are not involved in this.
Ọ̀rọ̀ tí ń súyàn náà nìyẹn.
They say they are working for politicians. And honestly, I will not doubt it.
Imagine, wọ́n ní ìyá kan kú ní kíní, mo rí online, wọ́n ní àwọn ọmọ ẹ̀ sọ wípé ó máa jí. Báwọn neighbor ni wọ́n ṣe mọ̀ pé ìyá yẹn kú after 5 days. Ìgbà tó ti ń kíní Ọlọ́run tẹ̀ ń sì sọ pé kẹ́ ẹ má sọ fẹ́nìkan kan pé ó máa jí. Ṣé kìí ṣe pé ọgbọ́n bó ṣe fẹ́ ta part ìyá?
God bless you. Èèyàn kan ní how many has he turned in?
Alámì.
Emi, I don't watch his program. He has been doing this. Ó ti he has been, you say he has been bringing people. Ẹ ṣé mà, ká lè gbé call ẹlòmíì. Torí time, because I have to finish by 11:30. You said he has been doing it for long. He has been interviewing people. How many has he turned in? That's the question. How many? There is a way he can do it on. Tí wọn ò ní mọ̀ pé òun ló turn wọn in. How many? That is the question the public should ask. Okay, he has been bringing them to expose them and all that. How many has he turned in? Has he ever tried to turn any one of them in? Every night, every Sunday night. If he has security, not everybody has security. Me, I'm not coming to that. If I'm coming to Nigeria, I'm not even going out of Lagos if I have to. Mi ò lè kúrò l'Ékòó. When I was in Nigeria, I don't even travel out of Lagos in the first place. I don't. But people have to commit between Lagos and other states and everything. And we hear that the way they carry people on those express and everything. Wọ́n dẹ̀ gbé wọn lọ gbé. Do you know how many family have lost their loved ones? Go ahead, my sister.
Hello, ma.
Yeah, good morning.
Ẹ káàárọ̀ ma, good morning.
Yeah, you are on.
Ó ní pé ọmọ rẹ̀ jù ọ̀bọ yẹn wọn ní ààrẹ jù bọ́bọ́ yẹn dàgbà. Ẹgbọ́n nǹkan tó sọ. Ó ní tóun bá wà nílé, wọn lè pa ṣúgà àbí kí wọ́n ṣe pè. Ṣé ẹ pé ṣúgà nìbàdàn politician?
Politician, yeah, mo rántí.
Wọ́n pọ̀ tó ń ṣiṣẹ́ fún. Wọn ò lè mú wọn. Àtìkó àtìbàdàn. Wọ́n pọ̀ rẹpẹtẹ, kò ń ṣe fún politician. Wọ́n sọ wọn alágbára Nàìjíríà. Wọ́n pọ̀, wọn ò lè mú wọn. Wọ́n máa mú wọn wá fi wọ́n lẹ̀ náà ní. Ìlú wa ò lófin. Ẹ wò ẹ, ìwọ ò lè mú wọn.
Somebody said even Lagos might not be safe as it is. I agree with you. I agree.
Ṣúgà, ṣé ṣúgà kò ṣe politician, kò ṣe ọ̀gá ìṣiṣẹ́ fún ilẹ̀ ẹgbọ́n kan tó ó pọ̀ bẹ́ẹ̀ ṣebí ìyẹn tẹ rí.
Èkó is not safe again too.
Wa ẹ̀mí ò yẹ ọ̀kan kan ní Nàìjíríà.
Ẹ ṣé, ìyá mi.
Ṣé nǹkan tó pàdé ni?
Thank you. So I now I'm confused. Which of the videos is it? Is this the video you just sent now? Ah, ah, that country is gone. I was still talking yesterday, last night. Somebody was comparing.
Okay, ma, hold on.
Go ahead, sis.
Ok, ẹ káàntí.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ mà. Ṣe rí topic yìí, this is a very good topic and I'm so thankful. Ọlọ́run àbá mi, ìkẹ́ àtọ́lá Ọlọ́run kó máa bá yín pẹ̀lú topic yìí. Ṣe rí tàbá ní ká wò lọ wò bọ̀. Tó bá sọ pé Nàìjíríà, who is Nigeria? What is Nigeria? Nigeria is me, you and everybody.
Bẹ́ẹ̀ni, yeah,
Almost 700 people tó ń wò yín lọ́wọ́ pẹ̀lú mi, àwa là ń jẹ́ Nàìjíríà.
Bẹ́ẹ̀ni.
Kò ń ṣe ilẹ̀ ẹlẹ́ tá à ń tẹ̀ nílùú yẹn òní Nàìjíríà. Èmi, ẹ̀yin àti gbogbo àwa tá à ń wò ló ń jẹ́ bẹ́ẹ̀. So every single time tá a bá ti ń sọ pé ìjọba, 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 ìjọba ò lè dá
Ẹ jọ bí ṣé lè bá mi sọ ní English torí time àti máa translate yẹn take time. Can you, since you can speak English, please?
Okay.
Please.
We can't do it alone. The government can never do this alone. Look at the issue of Bobrisky. Ẹ má bínú, please, I'm so sorry that I will have to mo kàn sáré pick point. Look at Bobrisky's issue.
Go ahead.
When the voice note of Bobrisky came out that that guy didn't go to any prison, he was kept somewhere. Do you know that a lot of people still supported Bobrisky? When will Nigeria be good if we have this type of mentality? Let me go back to Oriyomi. Remember Alhaji Oriyomi when he first started? There was a time we placed a call to Alhaji Oriyomi from the US. We were so angry because we thought everybody that came on that thing that confessed to molesting children and this and that, maybe used to let them go, used to leave them. Until he started explaining to us that he doesn't leave them. That there are people, even before they finish talking, there are people outside waiting to pick them up. This man does not, nobody can come and tell me that ever since Oriyomi has been doing this, no, we have never seen him on TV arresting them. Ayefele, that man can do better. He can arrest those people without
No, he can't. He can't. He's not the one to arrest them. He can give a lead.
To arrest them. He refused to do anything.
No, he can't arrest them, but he can give a lead. Ìyẹn lèmi ń sọ.
He can be arresting them.
No, he can't arrest them. He's not the police. But he can give a lead.
I mean, he can be setting them up so that they can pick them up.
God bless you. That's what I'm saying too.
I'm trying to say. He can place a few calls that we have somebody in our station right now saying this and that. And people, powerful people or people in charge of things like that will come there and pick him up. How will people be walking into a place and talking about eating other human beings and if you are waving them bye, watching them walk away? Yes, we are waiting for the government to do what in what way. We need to do better about things like this. Ẹ ṣé mà.
Thank you. Broad daylight carnivorous. Hey. Ibà Ifá ṣé mú kíní yẹn lẹ send yìí, the second video.
Pààyàn rí dáadáa.
Kò sí tó pọ̀ jù.
Ẹni ọjọ́ tí ṣúgà fẹ́ kú ẹlẹ́wà ní Ghana ni.
Let me just pause this here and say something. There used to be this politician in my area. One Saka, I can't remember the surname anymore. The first name is Saka. He went into being a House of Rep member in Lagos State. In broad daylight, this guy buried the head of a cow on the street where everybody, you see all those olórí burúkú politicians, their family, if you love yourself, walk away, don't be close to them. Tó bá jẹ́ oníjẹkújẹ ló máa súnmọ́ politicians ní Naija. You will eat what you are not supposed to eat. Wàá jẹ́rú èèyàn tó ò dẹ̀ ní mọ̀. Never trust any one of them. This guy, very young guy, oh, then he buried the head of a cow right on the street where everybody is passing. I didn't see it when he did it. I didn't know. Suddenly, we started hearing some offensive smell in the estate, on our streets. I was now telling, and his house is right. I will pick your call. Just hold on. His house is adjacent to my house. And I was asking the girl living with me that something is smelling. What is smelling? It was that girl that told me. Me, I screamed to the whole estate. I say everybody will know what is going on if he doesn't remove whatever is he buried. And I saw them exhuming the head of the cow On the street, head of cow pẹ̀lú ìwo ẹ̀, everything. Wọ́n rí mọ́nú àdúgbò, àwọn olórí burúkú. That is how dangerous they are, those people. If you are close to them, you must have eaten what you are not supposed to eat before you know it. Go ahead, caller.
Yes, good morning, Auntie Adunni.
Good morning.
My opinion does not matter, but I think we should be very, very careful of who we associate with, where we go, and don't eat carelessly.
Why do you say it doesn't matter? Oh, go ahead.
Because how can you come out and confess? This is a confession. So he should be arrested. And mind you, Auntie, if he's arrested, from there he will call his godfathers and say, "Baba,
From what we have even heard, it's not likely they will arrest him.
Okatifo," and they will go there and solicit for him. He will be released. How can you have guts to say that you are a cannibal in broad daylight?
In broad daylight.
That you eat people?
In broad daylight.
No, this is only in Nigeria that this can happen. Even in America, there's no statutory limit to murder. If you murder somebody, even if it's after 100 years, even if you are sitting on a wheelchair, you will be wheeled to the jail. They will wheel you to the jail. There's nothing home there. They will take care of you. There's no sympathy.
Please love and like. Ẹ má jẹ́ kán flag wa.
The only thing about America is that The only thing about Nigeria is that they are too sentimental.
Love and like and share.
Ah, ẹ fi sílẹ̀, ẹ òun ṣáà ló fẹnu ara ẹ̀ sọ, wọn ṣáà mú. They are so sentimental. I don't know, maybe and sometimes maybe it's poverty or ignorance. They will tell you, ẹ sílẹ̀, ẹ ṣe jẹ́ ká fà lọ́lọ́run lọ́wọ́.
Kò yé wa o.
There's nothing like Ọlọ́run. That's why the mascot for a courthouse is a woman with a scale, a blindfolded woman with a scale on the right hand and a sword on the left hand. The law doesn't have respect of anybody.
No sentiments, no emotions.
The law is blind. There's nothing like ignorance in law. There's nothing like ignorance in law that I don't know.
No sentiments. Please be talking. Hold the show.
By money.
Continue.
What kind of by money? What kind is by money? And I hate to say this on your program. Mr. Ayefele should be very, very careful. He's the one interviewing Shina Rambo. He's the one interviewing all those cannibal, all those unscrupulous elements. They should be handed over to the law enforcement agents as soon as before they come. Before they come, the arrangement should have been there. And hand them over to the law enforcement agency. Don't let them walk away. Don't let them walk away. We can't just be so stomaching this. I'm telling you, you can't. I don't even trust my own shadow in Nigeria.
So he was the one that he was the one that interviewed Yinka, my sister.
I can't even trust my own shadow.
Was he the one that interviewed Shina Rambo too?
Yeah, the guy that said he has become a pastor.
I know.
I will look for it and send it to you. He was on his program.
The same Shina Rambo that robbed us on Adeniran Ogunsanya.
The guy said, "Obìnrin ló máa ń ṣe kíní kan Òun lè fẹsẹ̀ rìn débi báyìí dé Kóńgò.
Láyé ìgbà yẹn.
Ẹ̀ òun máa wọ orí mọ́tò, àwọn máa máa yìnbọn, òun máa dàbí kíní kan lójú àwọn èèyàn." It was on Ayefele's program.
Ah ah.
Why? And they don't even have respect for Nigerians.
Yes, he's a pastor, Adeyinka.
All over. And they always hide under the umbrella of Christianity. They will say they have become born again. Do you remember one time? I hate to say this again. There was a time a pastor, RCC pastor, was arrested at the eastern part of Nigeria.
Ẹ jọ̀ọ́, love and like, kódà pọ́n flag wa. Please, love and like.
If you go to his church, you make you like Thanksgiving that they do. After that Thanksgiving, at night you have people visiting you and kill you. Thomas lọ ṣe Thanksgiving báyìí, I bought a car, I bought a pẹ̀tẹ́sì, I bought this. They will go after these people and go and buy them at home.
Come again. Come again. You say one RCCG pastor.
Yes. People can confirm to it.
Eh, what is the name? We can Google it.
It's on Yes, eastern part of Nigeria. He was arrested and he confessed to, like, when people come to his church to do Thanksgiving, like they just bought new car, they just got promoted, they just got money from somewhere. They will go after them at night and find them.
Ha.
He was arrested. And we didn't hear anything about it anymore. Look at that Sakoji or what's his name? That one that was killing people under the bridge or on the way to the airport.
Oshodi.
We didn't hear anything about him anymore.
Wọ́n ló ti kú. They said he don kpai.
Evans, We didn't hear anything about him.
Evans.
Evans, we didn't hear anything about Evans.
They say he's in jail.
What kind of a country is that? Christ the beloved country. Christ the beloved country.
Ha.
What are they doing? Can you imagine all those little, little boys that were arrested? We have so many, the government have so many things to deal with. Ẹjọ́ tó wà níwájú wọn ju ẹjọ́ sìgá àtòbí lọ. Why are they arresting those little boys? And giving them 10 million bonds.
They left They all those little boys.
They get that
They put those ones in something. Wọ́n tì wọ́n mọ́lé, wọ́n fi irú àwọn eléyìí, wọ́n fi wọ́n lẹ̀ kán máa rìn kiri.
Wọ́n fún àwọn eléyìí sílẹ̀ because these people are working for them. Those ones that are confessing on media houses are working for them. I have a friend, I keep telling all our friends that if you want to go to this social friend's house, make sure you let people know that you are going there. Don't go like without letting people know you are going there. And if you are leaving there, let them know you left. Because I don't trust her. And that's why you know the people you'll be mingling with. I don't take meat from anybody, and I tell my children, don't accept meat from anybody. And say, "Suya lele kò gbà kó jẹ́," do not do that.
Àtàwọn tí wọ́n lọ ń jẹ party kiri. Politician ṣe party. Ẹ mẹ́ran tán fi sínú ọbẹ̀ tẹ́ ń jẹ. Thank you, my darling sister. Let us pick another call. We have just 30 minutes to go. Thank you very much.
You're welcome, Auntie.
So, can you just give us 5 minutes to listen to this video? No, oh shoot, somebody else is calling. After this call, let us listen to the second part of the video. Somebody just sent it to me. Go ahead, you are on, caller.
Hello, ma.
Good morning.
Mo sáré chip nǹkan kan ni.
Please go ahead.
Terry, a lot of things that need to be corrected still come back to the government.
Yeah, definitely. Everything goes back to the government. Everything.
Reference ẹ lágbájá, wọ́n ti sentence ẹ̀ to death. Ever wọ́n ti sentence ẹ̀. Wọ́n dẹ̀ wọ́n bí. But the thing is this that people don't understand. The governor of the state is the one to sign the execution. Why are they not signing?
Do we have that law in Nigeria?
But at some point, tíjọba mi bá dé, wọn á lọ fún wọn ní state pardon.
My darling brother, do we have that?
Gbogbo àwọn nǹkan yìí, government wa wọn láti wake up to so many things that need to be corrected. Bàbá yẹn náà sọ nínú statement ẹnu fídíò yẹn pé àwọn government pé àwọn kan ń pẹran wọn tí wọn bá tí ò bá sí sókà, àwọn government náà ń jẹran. So what does that statement mean?
Exactly. In other words, now governments dey buy the thing from them, no be normal person, because they are expensive.
So that is why all these things, they can't bring these guys to justice because they are the one behind them and they know themselves.
I mean, I don't even trust politician, no. With what I saw, no, I don't.
Àwọn èèyàn sọ pé Àwọn èèyàn sọ pé ká máa mọ́ ọlọ́pàá wá.
I don't even want to get close to them for any reason.
Tẹ́ ọlọ́pàá stand by. Ṣé àwọn ọlọ́pàá yẹn wà trustworthy ni? Ṣé a lè trust ọlọ́pàá even 50%, ká gbé sórí 50%? Ṣé a lè trust ọlọ́pàá Nàìjíríà 50%? Because ọlọ́pàá, ẹ wo case, let me cite an example. Ẹ wo case tí Mr. Oríyọmí Hamzat tó ń pursue ti bọ̀bọ̀ tí wọ́n lọ pa sóòtẹ́.
Adédoyin. Ti Adédoyin,
níbẹ̀. Okay, where is the case now? Òun ṣe Adédoyin náà ló tún ti ń fight back yẹn, tó tún sọ pé wọ́n tún wọ́n wà ní case, wọ́n wà ní court lọ́wọ́lọ́wọ́ ní pé òun fẹ́ lẹ́yìn tó ti dájọ́ fún un pé kó lọ execute ẹ̀.
Appeal court. He has a right to appeal.
He has a right, but this is a clear judgment. Now, okay, now, for how long? Before we know now, everything now, one must sweep under the carpet now.
You're right.
Everybody knows we have the right
Or kó lọ win ní or kó win in appeal court. Ah,
So,
Nigeria, Nigeria.
yẹn Ọwọ́ ti kan ọwọ́ jù ní Nàìjíríà. Inú ìbàjẹ́ ni majority ti ń jẹun.
Ó ti pọ̀ jù.
So that's why pé kéèyàn tó lè rí justice nínú yẹn, tí ó bá yẹ pọ́ lọ́wọ́ wà lẹ́yìn ẹ̀, ẹni ẹ máa try.
Thank you, my darling brother. Okay, somebody just sent this thing to me. All right. Okay, òun náà ni. So can we just hold on calling for now? Let's listen to the second part of the video.
Díẹ̀ nínú ọ̀rọ̀ tí arákùnrin yẹn tó sọ lẹ́yìn, ẹ̀gbọ́n kan tó sọ.
Pé Láti mọ́lé. Ọtí òrìṣà yín ti ń gba èèyàn kọ̀ọ̀kan, ti ń gba obìnrin kọ̀ọ̀kan. Ìyẹn Ẹ ti ẹlẹ́ ti gbé lẹ̀.
Bẹ́ẹ̀.
Nígbà tẹ́ fẹ́ gbaṣẹ́ Olúwa.
Bẹ́ẹ̀.
Níbo lẹ ti rí?
Ṣakí ni mo ti rí.
Wọ́n ti bá yín ṣe.
Bẹ́ẹ̀.
Àbáyọ.
Bẹ́ẹ̀.
Ṣé kò lè gbé yín kúrò láti mọ́lé?
Àyín tá a gbọ́ leléyìí náà.
Bóyá bíi kíyàn rà.
Mo ń bọ̀ o. Is it not still the same thing?
Kúnlẹ̀ abiyamọ.
Yes, níbo la bá dé?
Ẹ sọ nípa bí mo ṣe bá Jésù.
The second part.
Bẹ́ẹ̀ ṣe bá Jésù pàdé tó fi wá já sọ́pẹ́ ibi ọpẹ́ ìlànà.
Bó ṣe bá Jésù He's trying to tell us how he met Jesus.
Àwọn èèyàn yẹn ni mo àwọn èèyàn tó ṣẹ́ mi gbà yẹn.
Táṣẹ̀ yín.
Bẹ́ẹ̀ ni, nípa ọ̀rọ̀ ọjà.
Àwọn mẹ́rẹ̀ẹ̀rin.
La fẹ́ lọ pa. Ìgbà tá a dọ́dọ̀ ẹnì kínní, àwọn ọmọ kò bọ̀ dání. Èmi tẹ́ gungun mi ṣe dáadáa tẹ́lẹ̀, ara mi kó wẹ́rẹ́wẹ̀sì láti ṣe nǹkan yẹn. Inú mi ò dùn sí pé mo tún fẹ́ tàjẹ̀ èèyàn sílẹ̀. Mo bá wọn sunkún sínú pé nígbà mo tún ṣe fẹ́ fẹ́ pa àwọn èèyàn látọ̀dún mo ti sọ pé mi ò pa èèyàn mọ́.
Ó bá di born again lórí burúkú.
Mo fi ilé ẹnì kìíní lẹ̀.
Ẹ pààyàn pààyàn sẹ́ẹ̀ ń sọ yìí, tẹ́ bá fẹ́ pààyàn, báwo ló ṣe ń rí lára yín?
Bàbá, ẹni bá ti jẹ̀yàn máa dájú. Ẹni bá ti jẹ̀yàn máa dájú. Ọ̀dájú ló.
Now, this person you are hearing, you are listening to, does it sound like somebody that is remorseful? Ẹ jọ̀ọ́, ẹ bá mi love and like and reshare, wọ́n ti flag wa. Does it sound like somebody remorseful the way he's talking? You see him laughing? Did you hear him laughing? Did you hear the guy laughing as he's talking?
Owó bàbá.
Okay, òun náà ni mo, this is the one I'm playing.
Ṣé ẹran èèyàn tẹ́ ẹ̀ ń jẹ ló jẹ́ kẹ́ ẹ dájú?
Ó wà lára ẹ̀, àti wípé àwọn ẹ̀kọ́ tèmi náà ti kọ́ nínú ẹgbẹ́ apani.
Shell association.
Ah, àwọn ẹni tó train wá gbà yẹn, they are 21 or 22 in number. Wọ́n wá fa ẹnì kọ̀ọ̀kan sílẹ̀, wọ́n fi train wa fún assassin. Nígbà tó di last day náà ní kẹ́nìkan pa ẹnìkan jáde la fi máa ní rank.
Ṣé lára yín?
Bẹ́ẹ̀ ni. So wọ́n dá wá sínú igbó kan, wọ́n kó ọ̀bẹ, wọ́n kó ìgò sí wa lọ́wọ́, ìbọn nìkan ni wọ́n fún wa pé ẹnìkan gbọ́dọ̀ pa ẹnìkan síta.
Nínú gbogbo yín?
Nínú gbogbo wa. So ẹnìkan kan gbọ́dọ̀.
Let me be pausing and be talking. He said when they were to give them rank, they will carry them, all the members, they have like an association. They will take them to a bush and they will put different kinds of weapon down and they will tell them, "Pick it." So ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tọ́mọ yín, ibì kan lọmọ yín máa gbẹ̀yìn sí. Ó kàn jẹ́ wípé when you don't train a child and they grow up to be this kind of olórí burúkú people, it will affect people who have done well. Láàṣẹ lè dákẹ́. But if only that you can buy yourself, buy yourself. He said they will not ask them to buy each other. Whoever can buy somebody will now become a boss. A boss. That means you have the guts, you have the courage to buy people. That is how they know who can be a leader. Hey, mẹ́wàá ń ṣẹlẹ̀ ní Naija, Èkó, àbí Naija ilé.
Nínú gbogbo yín?
Nínú gbogbo wa. So ẹnìkan kan gbọ́dọ̀ jáde lọ́wọ́ òfò nínú igbó. Wọn ni wọ́n fi mọ̀ pé yes, I were intelligent.
Ìgbà politics, ìpawó lẹ máa ń kó tí òṣèlú bá dé?
Tí òṣèlú bá dé, tí wọ́n bá fẹ́ lómi gbà yẹn, mi kì í ṣò. Mo láwọn boys máa.
Background lẹ máa ń wà.
Bẹ́ẹ̀ ni, tí màá.
Wọ́n máa ń fi àwọn boys síwájú.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ti rú àwọn boys yẹn náà lágbára.
Àti máa fún wọn láwọn kankan. Irú àwọn kan ṣẹlẹ̀ ní Ìwòrò
Ẹ má jà á. A jẹ́ pé ẹni bá ti kú tiẹ̀ ló gbé.
Tí ẹ ló gbé, bàbá.
Come and hear one mentality from our people. Somebody said, "Well, I feel he has restrained from this, then he has been forgiven. But they have to trace it down to who he has associated with to see if it was a community among their caucus. He has been forgiven. Only in Nigeria." Ṣé ń gbọ́ mentality? Can you hear mentality of one of our people? He has been forgiven. He has been forgiven by who? Àwọn tó pa, those people that wey you don kpai.
It's only Nigeria they forgive such thing. Òyìnbó mọ nǹkan tó ń ṣe. When they bring it to us and say, once you say you are forgiving, just ask for confession. Let all things pass away, whatever you have done. It is the reason why we are where we are today. Today. Because the next thing is, ẹ ó ṣáà ti bẹ̀bẹ̀. He don't forgive, don't ask for forgiveness. God has forgiven him. Who are you not to forgive? Is the reason why we are here where we are today. Forgiving. Forgive. It's only Nigeria you can do that and say you have confessed and you have been forgiven. Come and try it here. Come and try it here. And we can never be free with this kind of mindset. Nigeria can never be okay. Never.
Sàrà ni.
Bóò lèèyàn ṣe lè
What we are Ẹ dúró, what we are saying today, in another 20 years' time, they will still be saying it. That is, if any member of your family does not become a victim, so that you will know how to forgive such sin and say, after all, he has asked for forgiveness, he has become born again. Nonsense mentality.
Gbogbo àwọn tó bá ṣe deal nìkan ni ẹ máa ń assassinate?
Kì í ṣe gbogbo wọn nìkan kọ́, bóyá deal nìkan. Àwọn kan tó jẹ́ wípé bóyá
After 78 people.
Ó yàn mí jẹ, ó ló wá gbára lé mi lórí, tí mi bóyá nìkan ló wá gbára léèyàn lórí tí ò ní nǹkan kan tó lè fi bá fà á, ní gbogbo ohun tó bá ná òun Ni wàá fún.
Ni wọ́n á fún.
Tó bá dé gbòòrò ọjọ́ yẹn dé, kí ló ṣẹlẹ̀ báyìí ní báyìí ní ẹni yàn mí jẹ ni, bóyá ó gbalẹ̀ kan tó nítumọ̀ àbí wọ́n jọ ṣe business kan tó sàyàn jẹ.
Ṣe ti báyàn pààyàn nítorí ilẹ̀?
No wonder.
Ah.
Ṣé ń gbọ́?
Ọ̀dọ̀ bàbá Adédùbú ni mo ti mọ̀ yẹn.
Ah.
Olóríṣà Mọ̀lété, ọ̀dọ̀ bàbá Adé.
Ó tiẹ̀ dá, ó mention orúkọ family kan. He is talking about even people that are involved in property problem. If they have property deal that is gone sour, that they do that kind of deal to buy them. They now said, how did you know about, are you into seriously into this? He said yes, that he knew the business through Adedibu, one of the politicians in Nigeria. The man is has gone now. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan- let's listen to what he's saying about Adedibu.
Ti mọ̀ pa yẹn dáadáa.
Ẹ ti Ẹ dákẹ́.
Ọ̀dọ̀ bàbá Adédùbú.
Kó dákẹ́ kẹ̀.
Ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ọ̀dọ̀ àwọn bàbá ni mo ti tún ní ilẹ̀.
Ẹ ó ti tó, ó ti tó.
This is Gloria Bobson. Thank you for watching.
Bí mo ṣe bá pàdé ní wípé nígbà tí mo fẹ́ pa àwọn èèyàn yẹn, ara mi, mo kàn wò pé kí n ṣe àwọn ẹni ilé wọn dá.
Ọ̀dọ̀ Adedibu. Yínká. Now looking at Yinka countenance here, I think Yinka is pleased with what he said. That ah, ó ti expose nǹkan kan. It is now left for the government to do the needful. Now I think Yinka was kind of being kind of kí ni wọ́n ṣe máa ń sọ òyìnbó yìí? Something somebody should just tell me. This kind of is kind of diplomatic to bring out the truth out of his mouth. When he mentioned Adedibu, Yinka was somehow as in, aha. So it was being diplomatic. So I want to give it to him, but he has to do more. He has to do more. He has to do more.
Ètò alẹ́ yìí mọ̀ lágbára o.
Wọn dáyẹ̀ mọ̀ jẹ́ ń ṣe wọn.
A lè dákẹ́ fúnrú nǹkan báyìí.
Ẹ̀jẹ̀ wọn sílẹ̀ mọ́ ẹ dáyẹ̀ mọ́, afọ́jú ni wọ́n. Mo ṣe wá fẹ́ ẹnìkíní, ẹnìkejì, ẹnìkẹta lẹ̀. Nígbà táwa kú díẹ̀ ká délé, ẹni tí àwọn ọmọ mi gan tún gbẹ̀mí ká pa ìyẹn tó ń tọ́nà bá wà lórí tó bá gbẹ́rẹ́ dòye, á mọ̀ pé àlàyé tó rescue ẹ̀mí mi nì inú kóró pé ló wà, ó ti mọ tí yó. Akànbá ní junction, so àti gbé síta, ọmọ ti fẹ́ sàdá sí lórí.
Ah.
Èmi mo kàn wò pé ọ̀gbẹ́ni wo ilé ilé ẹja sọ̀rọ̀ pé tí mo ti yó, ẹran mélòó gan ló ń bẹ lára ẹni fi ilẹ̀.
So ẹni tí ò bá sanra èké irú yìí ń jẹ.
Mo dẹ̀ mo rescue ẹ̀ fẹ́ níyẹn lẹ̀. Ẹni tí mo sọ̀rọ̀ náà tó bá àwọn èèyàn ẹ̀kọ́ kan torí nígbà tí lẹ́ẹ̀ mọ́ òkìkí yẹn fẹ́ kàn, mo tètè lọ pa náà.
Nígbàdàn yìí náà?
Nìbàdàn náà, ó ṣẹlẹ̀ lórí lọ́yọ̀ọ́.
A ti tó sẹ́ẹ̀. Ah, ẹ ti ń sọ jù.
Kò sọ jù.
Ẹ jẹ́ ká ibi ọpẹ́ ibẹ̀ ní ká ẹ jẹ́ ká lọ.
Yínká was
Bóò lẹ ṣe bá Jésù pàdé?
Mo wá wà ní títì, mi ì lè pa àwọn ènìyàn mọ́.
Ẹ̀ pé tọ́lọ́run bá ti fẹ́ dáyàn, yóò rọ ohun tó le nínú èèyàn wálẹ̀.
Ṣé ń gbórí burúkú ọ̀rọ̀?
Káwo.
Hold on o. Ẹ jẹ́ kí n let me check the other one that was sent again. Okay. Another one, response to the Ifa guy.
Àkànbí ọlọ́ba sọ lọ́rọ̀ Yínká Ayéfẹ́lẹ́. Ah, ó lágbára.
Àwọn bàbá wa lọ wọ́n bọ̀, wọ́n ní tí ní ò bá tán lásọ, ẹ̀jẹ̀ ń tọ́ lè kanná ló dífá fún bọ́dà wa Yínká Ayéfẹ́lẹ́. Bọ́dà wa Yínká Ayéfẹ́lẹ́, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ tí bọ́dà wa Yínká Ayéfẹ́lẹ́ tí wọ́n sọ pẹ̀lẹ́ni tí wọ́n gbé wá sí radio station wọn, tí wọ́n jọ fomi tó rọ ọ̀rọ̀. Ẹ jẹ́ á gbọ́ ohun tí wọ́n sọ kákọ̀bí olóbó tó sọ tinú rẹ̀.
Ah!
Ẹ sà di èèyàn rí.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ sà, orí rédíò màlẹ́ wà.
A ti gbọ́ gbogbo eléyìí. Ẹ má fà wá sẹ́yìn, ìyá mi, time ń lọ. Ẹ jẹ́ kí n lọ sí kinní tí by Ifa send. I think it's still the same. Okay. He just sent me another one. Gbogbo ẹ̀kọ́ làwa máa rí.
Ẹni ọjọ́ tí ṣúgà fẹ́ kú ẹlẹ́wà ní Ghana ni. Ó ní tí tí ẹ bá ṣe pé wà ní Ghana, ẹni wọn lè rí ṣúgà pa.
Ẹ̀hẹ́n, eléyìí la fẹ́ gbọ́
Honourable Ṣúgà tí wọ́n kú bí ọdún mélòó kan sẹ́yìn. Mo jẹ́ kan lára àwọn secret.
Mo ń bọ̀.
I don't want the music in my program, ẹ má bínú. Okay. Ah, kí ló ṣẹlẹ̀? Ah. Hold on o. Naija. Aláìmọ̀ yọ̀ǹda ló yẹ.
Ẹni wọ́n ti tì í mọ́ lérí tí ẹ sọ gbogbo ọlọ́pàá tó wà ń bẹ̀ dọ̀dẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dẹ̀ jáde.
Ìgbà yẹn náà fi mú mi lẹ́kọ̀ọ́. Wọ́n ti mú mi bí ẹ̀mí lókan tó jẹ́ Poland mi sí prison. Àmọ́ ilé mo bá àánú pàdé bó ṣe jẹ́ wípé ó tún láǹdì mi síbi tó lágbára náà.
He's talking about how he became born again.
Lẹ́yìn tí ẹ ti jẹ bọdé ààyè kan lẹ tó wá mọ̀ pé alágbára ọmọ ni yín.
After he don chop people finish.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn nǹkan tí mo jẹ́ gbà yẹn wá di ẹ̀mí
tó ń gbé yín rìn káàkiri.
gbé mi rìn kiri.
He said what he ate become spirit and gave him power.
Òun ló tì mí lọ oríṣi ìlú bíi mẹ́ta mẹ́rin tí mo ti lọ ṣe oríṣiríṣi oògùn tí mo kúrò lẹ́ni tó ń ṣe oògùn kéékèèké.
A lè gbọ́ kíní ìtàn. I wish I saw this earlier.
Wọ́n ró mi ní agbára ni.
Wọ́n ròyìn lágbára.
Bẹ́ẹ̀ ni, òun ni ó fàdí òrìṣà oṣooṣù tí mo fi ẹ̀mí èèyàn rúbọ lé lórí.
Ah, oṣooṣù lẹ́ ń pààyàn.
Bẹ́ẹ̀ ni.
Every month. I wish I saw this earlier. I've been looking for the full video. I wish I saw this. I was looking at his other page. Mi mọ̀ pé Fresh FM ni. He said he was buying people every month. Every month, somebody has to go.
Tẹ́ fi ń rúbọ fún òrìṣà.
Fún òrìṣà yẹn.
Àwọn wo lẹ wá ń pa?
Àwọn obìnrin náà máa lò fún.
Ṣé ń gbọ́rọ̀? He has changed. I feel he needs counseling and placed in a facility for rehabilitation. Fún ẹni tó pààyàn. Fẹ́ni tó pààyàn. Not one, not two. Over 70 something people. Ah. Kó máa gbélé ayé ṣe kí nìyẹn? Then where's the justice fáwọn tó pa? Why do they say once you pa somebody here, you sef you go? It's to appease the people tó ń pààyàn ẹ. O ò bá jọ ọlọ́pàá. Irú má.
Ọmọbìnrin.
Báwo lẹ ṣe wá ń rí wọn?
Ó láwọn ọmọ tí mo ní fún wọn tó máa gbé mọ́tò síta.
Ẹ́?
So tó máa ti gbé mọ́tò síta, wọ́n lè lọ gbé ọmọ ní club, wọ́n lè gbé ọmọ lẹ́gbẹ̀ẹ́ títì.
Ṣé ń gbọ́ ṣẹ́?
Ṣé kí bóyá wọ́n fẹ́ fẹ́ ní boyfriend.
Àbí àgbé.
The anchor was asking him, how do you get all these ladies that you are using? He said they usually send some boys out with cars to do as if they are going for club, party and all that. And they will carry any available girl that made herself available. No wonder we are seeing most of these girls where they go throw them on the street. He said they will pick those girls and carry them. That is the way they get all these girls. You know, it's women they are using.
Ìdá gbé sùn. So wọ́n á dẹ̀ gbé. Tó bá ti kú díẹ̀ kan délé, ó ní nǹkan tó máa fi kàn ní ara.
Ó lọ ń tiẹ̀ nìyẹn.
Ó lọ nìyẹn. Tó bá ti wá pa, ẹ̀jẹ̀ náà máa dà sórí òrìṣà yẹn.
He said once they are getting close, if you don't finish it, I will come back. This is getting more interesting. This is the full video now. That once they get, at least it's to alert people, it's to awaken our people, it's to let them know more that many is happening. 100 is happening, not even 10 among us in our society back home. He said once they carry the girls, by the time they are getting to the destination where they are taking them to, they will touch them with something and that person will lose consciousness of where they are. And they will buy them and take whatever they need out of their body, their blood and whatever.
Picture òrìṣà
Oh yeah.
Lọ́wọ́ mi bí báyìí.
Ẹ dúró. Ṣe rí fídíò ilé ìtẹ́ fi hàn mí lẹ́ẹ̀kan, ó ní mi ò ṣe gbádùn ara mi tí mo fi wọlé. Ẹ má fi fọ́tò kankan hàn mí mọ́, ẹ jọ̀ọ́. Fọ́tò òrìṣà yẹn wà lọ́wọ́ yín báyìí?
Wà lọ́wọ́ mi báyìí.
Ẹ tọ́jú ẹ̀ sọ́wọ́, ṣe gbọ́? Ẹ ti wá pa tó èèyàn mélòó sóríṣà yẹn?
Bá bí 73 or 76.
76.
Because ó tó bí 7 years.
He did it for 7 years.
Ẹ bá mi ṣe Every month. Yàtọ̀ sí pé bóyá mo lọ ṣiṣẹ́ assassin, yàtọ̀ sí pé bóyá mo lọ rọ́ọ̀bù.
Iṣẹ́ assassin yìí mà dá yín lójú gan o.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Iṣẹ́ tẹ́ ẹ gbà ti máa tó mélòó?
Tí mi bá ṣí kéré, màá máa gba bóyá bí 60, 70 pieces.
Ah ah.
Ẹ
60 iṣẹ́.
So that means there are more than 70 that is talking. He said,
tẹ́ ẹ ti ṣe sẹ́yìn.
Tí mo ti ṣe, mo lè ráwọn tó yẹ pé nínú àwọn iṣẹ́ yẹn tí
Apart from the people the old boys will bring, he don't collect, go help somebody, buy somebody. I don't want to use the word. He has collected 50 to 60 of that one too. So if you are calculating, maybe 100 and something.
Kí life wọn náà.
Ẹni méjì ní iṣẹ́ ìmíì wà tó jẹ́ pé ẹ gbẹ̀mí là.
Bẹ́ẹ̀ ni.
Ìmíì wà tó jẹ́ pé ẹ jẹ́ ẹ mú balẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ lè ẹ tún lè trace èèyàn gan kẹ́ lò bí ọdún kan, ọdún
Ẹni bá lówó tí ó jẹ́ ẹni tó jẹ́ gbajúmọ̀ láwùjọ, tó máa gbéṣẹ́ wà.
God bless you. Syria Kinini, yeah.
Kankan ó lè gbà wá fún ọdún 2, ọdún 3. Irú wọn gan máa ń ṣe gate man.
Ah, abájọ.
Irú wọn, a lè trace mọ́tò ẹ̀ for years.
Let us just assume this is for educative purpose, enlightenment purpose. He said when they want to do some job to buy some people, the other rich person or so, no wonder some people will employ people and they will buy their employer. He said they can work as a gate man for somebody. That means they can even be your house girl without you knowing. And their job is to come and monitor you so that they can get you down. He's the one saying it.
Mistake pé mo fẹ́ tọ́ lásán ló máa ṣe níjọ́ tó bá máa bọ́ sí wa lọ́wọ́. Tó bá jẹ́ pé ẹni tó máa ń lọ bíi báàlì, yóò ní ọjọ́ tí ó sì ṣe nínú báà yẹn tí ò ní dẹni lé mọ́. Ó lè ṣe mistake, a ní pef. Tó bá ṣe mistake wáìnì mọ́tò ẹ̀, ó yóò lọ bì kan, tá a bá ti fleet ẹ̀ sínú mọ́tò ẹ̀, tó bá padà wind up, tó dé drive, ó máa kú ni, torí kẹ́míkà tá a fi sínú ẹ̀ máa block gbogbo lungs ẹ̀.
Good morning, son. How are you?
Àwọn tẹ́ ẹ wá ń pa tẹ́ ẹ̀ ń jẹ, bó nìyẹn ṣe jẹ́?
Agbára tẹ́mi ń ṣe ni mo
Mò ń bọ̀.
Feyi, you distracting me.
Sorry.
I'm in my studio.
I'm just coming to you to say hi. Bye.
Hi. I know you are missing me. Ẹ má bínú. Hey, please be careful, oh. I want to employ driver. I want to employ gate man. I want to employ house girl. I want to employ gardener. The guy is saying how they monitor people. They are even ordinary perfume when they are ready to get their boss down. Now ordinary perfume they need. Or whether the man go go wee wee from there. Whether they are going to somewhere and Oga will say, "Please hold on, hold on, I want to wee wee on the road." From there, then go carry am. No wonder people are missing anyhow. No wonder they carry people anyhow. Oh yeah.
Ọ̀kan ní ìsìn ó ti ń lójútùú bọ̀ sọ pé ọ̀rọ̀ tí òrìṣà yín ti ń gba èèyàn kọ̀ọ̀kan, tí ń gba obìnrin kọ̀ọ̀kan.
Òrìṣà. So ibi táwọn oníṣẹ̀ṣe àti ẹ̀ ti ní problem rèé. This is where they get problem from. He said he has a deity that has to collect one woman being every month. He needs one woman being red to survive. That in òrìṣà.
He needs one woman being red. You know what I mean by red? To survive every month.
Ẹ ti Ẹlẹ́ ti gbé lẹ̀.
Bẹ́ẹ̀.
Nígbà tẹ́ fẹ́ gbaṣẹ́ Olúwa.
Bẹ́ẹ̀.
Níbo lẹ ti rí?
Ṣakí ni mo ti rí.
Wọ́n ti bá yín ṣe.
Bẹ́ẹ̀.
Àpáyọ.
Bẹ́ẹ̀.
Ṣé kò lè gbé yín kúrò láti mọ́lé?
Kì í ṣe ohun tó jọmọ́ pé bóyá Kíyàn rá.
A ti gbọ́ gbogbo bí ẹ jẹ́ n forward ẹ̀.
Ok.
Tán bá pààyàn.
Ṣé ìgbà
Ìjà yẹn, ìjà tí ó pọ̀ náà.
Ẹ wọ́n ti yìnbọn sí yín rí dáadáa báyìí?
Dáadáa láì mọ.
Ọ̀tá máa dà sílẹ̀.
Gbogbo láyọ̀ tó ń ṣẹlẹ̀ lọ́nà àrà, mo lè sọ pé mi ni mo máa ń sábà kọ́ sí ọ̀pọ̀lọpọ̀, but tí mi kì í gbé ka orí.
Wọ́n mọ̀ yín lọ́nà
Wọ́n mọ̀ mi lọ́nà àrà pé méjì Mistina rọ̀bọ̀. Mistina rọ̀bọ̀.
Is it that same person that is still commenting? Ó dà kó fẹ́ kí n block ẹ. May God show him mercy. What mercy? What mercy? You want me to block you with your senseless comments?